Kéré o, mo tún kí yín níbi gbogbo tẹ́ ti ń láǹfààní láti wo ìkànnì yẹn. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú ọmọ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, tóun náà ṣe bẹ́ẹ̀ tó fẹ́ yín dáadáa. Bàbá akéde yín náà tún ni o. Lóní pápápá, ká ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ràrìkẹ́ ní pápá, ká wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn lósìn, ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo wa lápapọ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ kan mà ní tó ti ń jà rìnrìn lọ́tùn lósìn lórí ẹ̀yà ayélujára, níbi tí a ti rí fọ́nrán kan, ìyẹn fídíò tó ní í ṣe pẹ̀lú olórí ọmọọba ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ máa wò pé ta tún ni ẹ fẹ́ sọ kẹ́ ẹ mọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ìyẹn K1 The Ultimate tí gbogbo àwọn sí Alhaji Wasiu Ayinde. Wọ́n ní bàbá yìí orí mà ló kó mu yọ. Ẹ fẹ́ sọ kẹ́ ẹ rántí bàbá gànù sí gánú sí. Bẹ́ẹ̀ ni, wọ́n lórí mà ló kó bàbá yìí o. Wọ́n ní láàrin ọ̀sẹ̀ yẹn nílùú Àbújá tí bàbá yìí fẹ́ wọ ẹ̀rọ agbérapá, ìyẹn bàálù, lọ padà wá sí ìpínlẹ̀ Èkó pẹ̀lú iléeṣẹ́ kan tó ní jẹ́ ValueJet. Wọ́n ní bàbá yìí ti ń bá wọn fa lọ́gbọ́lọ́gbọ́ lọ́tùn lósìn lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú pé ohun tẹ́ ẹ gbé sínú àrọ tó wà lọ́wọ́ yìí, ó ti ju lítà kan lọ, kò sì lẹ́tọ̀ọ́ láti wọnú ọkọ̀ bàálù. Àwọn òṣìṣẹ́ ìṣẹ̀ sọ pé ó ti yá àwọn aráalé, ó ti yá àwọn aráalé. Wọ́n ní òun ló wà ńbẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ló ń fà lọ lọ́tùn lósìn. Wọ́n ní àfi páún tí òṣìṣẹ́ ValueJet yìí tó gbọ́kọ̀ bàálù nílẹ̀, wọ́n lórí ló mà kó bàbá yọ, ó mà fẹ́ gborí lọ́rùn, wọ́n ló fẹ́ gborí lọ́rùn bàbá ni o. Wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ló ti wá ń fa àríwòye lọ́tùn lósìn pé èyí ti ṣe odidi àwọn gbajúgbajà olórin lọ́tùn lósìn tí gbogbo àgbáyé ti mọ̀ tá a bọ̀wọ̀ fún òfin tó ní í ṣe pẹ̀lú ètò ìrìnnà ọkọ̀ òfurufú wa. Wọ́n ní bákan náà, ẹni tó jẹ́ alákòóso fún ètò ọkọ̀ òfurufú àti ọ̀rọ̀ tó ń lọ, ìyẹn Festus Keyamo, wọ́n ní bàbá yìí náà ti sọ̀rọ̀. Ó ní tí K1 The Ultimate bá ṣọ́ṣe fún oṣù 6 gbáko, iléeṣẹ́ kíléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ bàálù tó bá gbé bàbá ẹ̀ yálà lábẹ́lé àbí lọ sí ilẹ̀ òkèèrè, wọ́n ó jẹ pàṣán òfin. Ṣùgbọ́n o, bàbá yẹn náà ti sọ̀rọ̀ lẹ́nu o, K1 The Ultimate, nínú ọ̀rọ̀ kan tí bàbá yẹn fi ẹnu ara wọn tí wọ́n fi sọ, wọ́n ní ọ̀rọ̀ ò mà rí báwọn èèyàn ṣe ń rò ó. Wọ́n ní kẹ́ ẹ máa wo, wọ́n ní dókítà àwọn ó sọ fún àwọn pé ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí, irú ara tẹ́ ẹ ní yìí, ẹ gbọ́dọ̀ máa mumi ní gbogbo ìgbà, tó sì jẹ́ pé àwọn ti gbé e gba ẹnu ìloro kọjá táwọn òṣìṣẹ́ aláàbò tó sì wà ní ilé pápákọ̀ òfurufú yìí. Wọ́n ní kò sí nǹkan tó ṣàwọn, wọ́n lómi lásán lásán ni. Wọ́n ní ṣùgbọ́n gbọ́dọ̀ ń róṣọ, èmi ò gba tiẹ̀, wọ́n gba tèmi tó ṣẹlẹ̀, òun ló jẹ́ káwọn èèyàn máa wò ó bẹ́ẹ̀. Wọ́n ní àwọn tọrọ àforíjì lọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn sì tọrọ àforíjì lọ́wọ́ iléeṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí làríwòye yín lójú ọ̀rọ̀ yìí? Ṣé lóòótọ́ omi ni kò ń ṣe tí bàbá náà fẹ́ máa ṣe kí ni tó fẹ́ máa gànà sí? Bákan náà, bó ṣe ń lọ, wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà a máa ná owó kan tó lé ní tírílíọ̀nù 2.5, ìyẹn 2.3 trillion. Ẹ̀yin ará lérò pé àwọn ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ ni, ìwọ tó ń wò mí, ẹ̀yin tẹ́ ń wò mí yìí ni ọlá náà lórí kí la wá náà lé o. Wọ́n ní lórí pé à ń pè, à ń ra data, à ń ṣe subscription lọ́tùn lósìn. Wọ́n ní fún oṣù 6 àkọ́kọ́, ìyẹn ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, oṣù 6 àkọ́kọ́ nínú ọdún 2025 yìí, a máa ná owó tó tó tírílíọ̀nù 2.5, ìyẹn ₦2.5 trillion, lórí pé à ń pè, à ń ra data, à ń WhatsApping, à ń TikToking lọ́tùn lósìn. Wọ́n ní owó tó tó báyìí láti gbé lọ o, tí èyí sì jẹ́ owó tí àwọn iléeṣẹ́ yìí tá a mọ̀ lọ́tùn tá a mọ̀ lósìn, tó jẹ́ bí ìdá 50 èrè fún wọn fún oṣù 6 àkọ́kọ́ tó kọ́, tí ó sì ṣẹlẹ̀ rí. Kódà lọ́dún tó kọjá gan, owó tán pa ní gbogbo ọdún tó kọjá kò fẹ́ẹ̀ tó. Wọ́n ní kí ló wá fa eléyìí? Òun ni lórí gbèdéke tí ìjọba gbélé, ìyẹn tariff hike. Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kówó yìí kó ṣe kí ni, kó ti ń ba kó ṣe kí ni, kó gawú sí i. Bẹ́ẹ̀ ni báwọn ọmọ mi ṣe máa máa sọ, wọ́n ní kó gawú sí i. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí tí wọ́n ń fa àríwòye lọ́tùn lósìn pé ṣé àwọn iléeṣẹ́ yìí ṣán tiẹ̀ ń ṣe ohun tó tọ́ bí? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa sọ pé ọ̀ tá a bá ti ẹ̀rẹ̀ lọ pè náà ń sìn láì lo ìṣẹ́jú kan àbí méjì, ó ti tán. Àwọn ọmọ mi gan máa sọ pé bá a ṣe data gig báyìí, gig tọ̀hún, láì pé iye ọjọ́ tán sọ, ó ti tán. Ṣé wọ́n ń ṣe ohun tó tọ́ bí? Ṣé ká kàn máa fi ká wá sórí afẹ́fẹ́ ká máa kéde pé a ti rérè tó pọ̀, a ti rérè gọbọi, ṣé èrè nìkan ni? Mùdùnmúdùn tó ń bẹ nínú pé à mò ń lo ẹ̀rọ ìpè yìí o, mò ń lo iléeṣẹ́ yìí o, mò ń lo iléeṣẹ́ tọ̀hún, sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti rí jẹ bí? Ẹ́ Ẹlòmíì tí wọ́n sọ pé ìgbà míì ẹ lè pè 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 pè, kò ní lọ, a sì jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa ní o. Ìgbà míì dẹ̀ rèé, àwọn ọjọ́ tó ń dá sórí àwọn data yìí, gig báyìí, gig tọ̀hún, kò ń pè é. Ah, ó mà ṣe o. Ṣùgbọ́n wọ́n ní owó tó lé ní tírílíọ̀nù 2.5 náírà láti ná sórí ẹ̀ fóṣù kẹfà àkọ́kọ́. Kí lèròǹgbà yín lórí ṣé owó yìí ṣó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́? Àbẹ́ẹ̀ náà ṣe tiẹ̀ ní ìrírí pé bẹ́ẹ̀ bá ṣe gig kan àbí gig 2, bóyá ọlọ́jọ́ 7 ló máa lò, ó lè má lò ju wákàtí 24 lọ. Ẹ jẹ́ á gbọ́, ẹ̀yin aráalé. Kó dùn kó pọ̀ kó pẹ́, tọwọ́ Ọlọ́run ọba mi ló wà. Á ní rèjì báyìí lọ lónìí lórí ìkànnì títí dìgbà míì tá a máa láǹfààní láti pàdé. Bàbá akéde yín náà ló sọ pé eré àtayọ̀ kò ní ọ̀nà dèdè kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.